Hi guys, it is Itele again, Kole my brother. Today I would like to show you how I make quick trade using Pocket Broker. Signing up is very simple. Just enter your details and don't forget to use my promo code ITELE5 to get bonus fund when you are starting. Let me quickly show you a real trade. I am using indicator and signals here. I place my trade and boom, profit. And that's how fast it works. What I like is the social trading and community trading modes, and the fact that you get guidance from the experienced traders, plus 24/7 customer support, and you also get learning materials. You can trade anytime, anywhere, on your phone or your laptop. It is that easy. Now, click the link in my description and start trading today. Kankan. App kan wà tí orúkọ rẹ̀ ń jẹ́ CDCare. App yìí, tí ẹ bá ti download ẹ̀ lórí iPhone yín àbórí Android, kò síbi tẹ́ ẹ ti lè download ẹ̀. Níbẹ̀, ẹ lè ra mọ́tò kẹ́ máa san díẹ̀díẹ̀, ẹ ra fóònù, ẹ máa san díẹ̀díẹ̀, ẹ ra fridge, ẹ máa san díẹ̀díẹ̀. Èyí tó fi ń lọ gbà àwìn nǹkan, kí ló fẹ́ máa gbà àwìn fún? Ẹ kò sí nǹkan tó lè rà lórí app yìí, and you'll be paying small small with zero interest.
Mo kéní, mo kéjì, mo kẹta, mo kẹrin o. Mo ní mo kéní, mo sì kéjì, mo sì kẹta, mo tún kẹrin. Èmi ọmọ onílé ni àgbọ̀nrín òkè tí ń kọlà bí ẹ̀jẹ̀ bí ẹ̀jẹ̀. Èmi lòkùnkùn tó gbàgbó gbérin mọ́gbó lọ́wọ́.
Kí ni o mú kàn?
Ọ̀tún mo kàn.
Kí ló mú lù?
Mo fò sí ìlú.
Kí ló mú fà á?
Fẹ́ ṣe ọ̀tún fà á.
Kí ló mú pa á?
Mo fẹ́ ṣe òsì pa.
Máa wọlé bọ̀.
Mo kí yín ní iṣẹ́ àbùkù, mo kí yín ní mòrè àbáyọ, mo kí yín di òkú gẹta, mo kí yín lórí ìta mẹ́ta àgbàǹsà láà. Nǹkan ṣe mí, mo wá sáde yín ni kẹ́ ẹ gbà mí, ẹ gbà mí.
Kúrìn kú ewu odò láì fara bomi.
Bàbá mi, ẹ ti mọ̀ kí n tó mọ̀, ẹ sì ti rí kí n tó rí, ẹ ṣàánú mi.
Bẹ́ẹ̀ ni, ó pẹ́ tí mo ti ń jáwé ọ̀mọ̀ mọ́ rí ọmọ tuntun. Ò mọ̀ ní mí tó mọ tẹ́nìkan ò mọ̀. Ó ráwọn tí ń bá ó fáwọn alágbára ni wọ́n o. Wọ́n lágbára, wọ́n lóògùn, kódà wọ́n lóògùn jàrọ̀ ní lọ. Bẹ́ẹ̀ ni, àmọ́ bí àṣírí wọn ti tú rèé, wọn ò mọ bí ògùn gùn dé. Oògùn tó gùn títí títí tí ò lópin là ń pè lóògùn.
Àfi ẹ̀dá kan tó bá mọ bí òkun àtọ̀sà, tó bá mọ bí wọ́n parí sí, ló lè pòun lóògùn. Tèmi kìíní yìí ó sì gbà pé ó lóògùn, kò sẹ́ni tó lóògùn jùlọ. Ibi tápá àtìyẹ́ ti ká wọn nù. Apá wọn ò ní ká o. Apá ọ̀tá ò ní ká o. Apá wọn ni wọn kì í kági oko.
Àṣẹ bàbá.
Apá àtẹlẹwọ́ kì í kálé.
Àṣẹ.
Ẹsẹ̀ kì í kọ́nà.
Àṣẹ.
Apá wọn ò ní ká.
Àṣẹ, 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 àṣẹ.
Ọmọ mi.
Bàbá mi.
Kí ló fẹ́ kí n ṣe?
Àṣẹ, ẹ ṣàánú mi. Ọmọdé mi ti wá sá lọ gbà yín bẹ́ẹ̀, jẹ́ kó gbà ọgbà mi. Ìtọ̀ yìí ní ara kéré. Àárọ̀ ìtọ̀, ọ̀sán ìtọ̀. Ilé rìn láàrin ìgboro mọ́ ṣe ni mò ń tọ́.
Àṣejẹ ni. Àṣejẹ ni wọ́n sì fún ọ. Tó sì jẹ. Ó wàá láṣejẹ táwọn wí yìí. Èmi ò jẹ́ kí ewé rẹ̀ ó pé, kí egbò rẹ̀ lékan. Àmọ́ mo fẹ́ kó o sá bólógùn ṣe pé o sá o. Àṣejẹ ìta gbangba ló ti jẹ́. Ó ṣeé ṣe kó ṣẹ̀ǹkùlé ilé rẹ̀, ó lè ṣèwájú ilé rẹ̀, ó ṣáà ti jẹ́bi tí ojú rẹ̀ ó ti mọ ọkàn sánmọ̀, tí àtàrí rẹ̀ ó ti mọ orí sánmọ̀ láìláì, ibẹ̀ ló ti jẹ́. Bó o bá ti wá sá bólógùn ṣe pé o sá, tó o ṣe bólógùn ṣe pé o ṣe, ogun à ń tọ̀ bí àkèré abìtọ̀ yẹ̀rìyẹ̀rì, ìyún ó dópin. Lẹ́yìn ìgbà ọ̀hún, àá wá mọ ìgbésẹ̀ tó kù á gbé lórí àwọn ọ̀tá rẹ̀.
Bàbá, tí yóò bá tiẹ̀ lè dá títọ̀ dáná, á wà tó ẹgbẹ́ tí yéjú tún ṣe kí wọ́n ṣe látúrà mú nìjẹ́ ẹkùn, kí wọ́n padà lọ kí lọ́ọ́ pa gbogbo wọn.
Káyì, èèwọ̀, ogun tó délẹ̀ yóò gbọ́dọ̀ dájà mọ́. Ogun àjọjà èmi rẹ ni, a sì já lájàṣẹ́pọ̀.
Mo dúpẹ́ bàbá mi. Iṣẹ́ o, ẹ bá mi jà. Mo dúpẹ́, mo dúpẹ́ bẹ́ẹ̀ òkun. Iṣẹ́, mo dúpẹ́, kò ní kẹ́yìn nìkan.
Àìdúpẹ́ ara ẹni.
Dúpẹ́.
Ọmọ rẹ ni ọmọ ẹni ni. Bọ́ọ̀rẹ́ mi bá ń bẹ láyé, kò ṣáà ní lajú rẹ̀ lẹ̀ kí tàlùbọ́ kò sí. Kò ní wù ọ́ níran. Bàbá wa kú, bàbá kú náà ni. Èmi náà ò ní wù ọ́ níran.
Ẹ méjì tọ̀kú wẹ́sà.
Fọkàn rẹ balẹ̀. Nílẹ̀ ọmọ mi.
Ìtọ́ yóò di lórí ló ní yẹ̀yẹ́.
Ẹ ogun àjọjà ni.
Yìí mà dúpẹ́ bàbá mi.
Fọkàn rẹ balẹ̀.
Ayé pa mí títí lónìí, ayé pa mí tí ọ̀run wọ̀wọ̀, ọ̀run wọ̀wọ̀. Ọmọ ayé wọn sáré gúrẹ́ǹjẹ gúrẹ́ǹjẹ, ọmọ ayé wọn sáré gúrẹ́ǹjẹ gúrẹ́ǹjẹ, wọn sáré títí lónìí, wọn pọ̀ sẹ́rẹ̀ sẹ́ tẹ wọn sáré tó Olódùmarè ọba gọ̀tún. Olódùmarè kí lẹ́mi mọ́ ní oṣó àjẹ́.
Sandy, orí ibú wo gan lọ́bọ̀ ọ̀nà ẹ́?
Yes, ma.
Sọ ọmọ pọ̀ ń sẹ̀mí. Nígbà wo lo ìkó àwọn alábọ̀dé wá tí mo sì lé wọn síta? Ọtún wá lọ kó àwọn ótàmà. Ótàmà làwọn eléyìí. Ṣé mo lọ́wọ́ pé mo fọ́ ótàmà ni? Aláwọn ọmọ tuntun, àwọn ọmọ tó san, àwọn ọmọ tí wọ́n jiná dénú ni mo fẹ́, kìí sí àwọn ótàmà yìí. I no want ótàmà yíyan.
Mama, who you wan leave us for now? Eh, if not for you, where I for dey? Ẹ mọ̀ pọ́nlá yín náà la fi dé level tá wà yìí.
Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin lẹ̀ ń kọ́ wa lákọ. Channel tó dẹ̀ ń pa owó, ẹ̀yin lẹ́ní.
Mama, má fi wálẹ̀. Ṣé bí anytime tá bá ti rí green light yín, òun la máa padà wá. And we all know that you are the best.
Nobody badder. Mi ní ìyá òṣì. Mama di mama.
Wọ́n bẹ̀rẹ̀ ẹnu tí ọmọ ti ṣèyàn ìdè tí dì wọ́n mọ̀ ọ̀dàrà àdáyé mọ̀ bọ́yá ti lọ bá àwọn kòkòrò wọn ti bá yín sùn. Bẹ́ẹ̀ ni, ọjọ́ ìrọ̀lẹ́ ti fọṣọ fàbẹ́gbẹ̀yìn ọ̀ya. Which day you use soap for your abẹ́ ọ̀ya?
Mama, rárá, gbogbo format tẹ kọ́ wa, gbogbo ẹ̀ náà la ṣì ń lò. Gbogbo ìsàlẹ̀ bíbá ìlú clean.
Ẹ sì ń fọṣẹ fọ.
Ah! À ń fọ.
Ó ṣọ́ pé wọ́n
Ń sì yọ.
Ah ah, slimy.
Gbogbo rẹ̀ sì dúró bó ṣe yẹ kó dúró.
Ó dúró.
Kì í sì ṣe pé wọ́n ti jẹ yín tán. Ọ̀ya, ẹ tọ́nù náà.
Mama, ẹ̀yin ẹ̀ wò náà.
Mama, ó ṣì wà ń bẹ̀ 100.
Lẹ̀pá dẹ̀ mọ̀ sí lára.
Ẹlẹ́bọ̀ lóògùn àwọn àfáà kan pẹ̀yìndà kan máa bọ́sù ìlọ kan pẹ̀yìndà. Agẹ́rẹ́ fífi lónìí àwòde ìṣèlú. Arànràn arànràn àwòde Ìjẹ̀ṣà, arànràn àwòde Ìjẹ̀ṣà. Àwọn ní jáwé jímọ̀ lónìí. Àwọn jímọ̀ jáwé mi ò mọ bí àwọn àgbààgbà ti gbó mẹ́kùn péjọ yìí. Kẹsẹ̀ jẹ́ yọ gbà ìtọ̀ àkèré àkèré àbìtọ̀ yẹ̀rìyẹ̀rì. Kọ́dá kọ́dá di mi o kí má tọ̀ mọ́ àwísàntífà àfọ̀sẹ́ntọ̀ Ọ̀rúnmìlà. Kọ́dá kọ́dá.
Àwa tẹ́ ń pè rírè o, àwa la dé dídé tá a dé adé tòrò tòrò.
Ojú òde lọ wà. Alákàmọ́ kọ́rọ́bọ́jọ́ bẹ́ẹ̀rin jà ọ́ dẹ́rin òkùnkùn gbẹ́rẹ́ mi tígbọ́tígbọ́ ojúde lọ wà lónìí lọ́ọ́ gbé kùrùgàjà ló mọye làtẹ́lẹ̀ kọ ọ̀run kọ taniọ́.
Kọ́lé oṣó.
Ṣé wo mọ̀ pé bó o bá ti ń perí oṣó kan, ìgbà oṣó ni yóò mọ dá ọ lóhùn? Torí wa ló sì fẹ́ jásí jẹ, àbí ń gbà lọ́wọ́ rẹ̀.
Àmọ́ padà. Mo dáràn, mo dáràn, mo dáràn, ẹ dẹ́kun, ẹ fún mi ìṣẹ́jú kan, ìṣẹ́jú kan, ẹ jẹ́ fi jẹ àṣejẹ yìí, ẹ dákun, ẹ dákun, ẹ jọ̀ọ́ mọ́ fọlọ́ bá bẹ̀ yín, ẹ jẹ́ ń jẹ́, ẹ má bà tèmi jẹ́ kan lẹ́, ẹ jẹ́ ń jẹ́, ẹ dákun, dákun, mo bẹ̀ ọ́ ni mo bẹ̀ ọ́, ẹ bẹ̀ mo bẹ̀, fún mi ìṣẹ́jú.
Ó tó ẹ, ó fi làkàlàkà fẹ́nu ẹ sọ̀lẹ̀ gbọ̀n.
Ẹ wọ̀, mo dáràn, mo dáràn, mo dáràn, àṣejẹ nǹkan lẹ̀ jẹ́ ẹ tún jẹ́ tapẹ́tapẹ́. Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, ẹ bà ti tèmi jẹ́, ẹ sì bà tèmi jẹ́. Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ àṣejẹ tapẹ́tapẹ́. Ológìní àpàdà, ológìní àpàdà, ayẹnu ẹ̀ wọlé, ayé mi ti bàjẹ́, ayẹnu ẹ̀ wọlé, olúwẹ̀sí wàrẹ̀ sí mi mọ̀ wọ́ ẹ̀rẹ̀ jìdí ẹ̀rẹ̀ jìdí ẹ̀rẹ̀ jìdí àwọn wọn tẹ ìkókò fàdíà ẹ̀dẹ́ fúlọ́dí. Mo dáràn, mo ti tún tọ̀, ayé mi ti bàjẹ́, tèmi ti bàjẹ́, ó sì tán ìtọ̀. Mo dáràn, ẹ̀yin tó láyé ẹ̀sìn fìyà jẹ mí, sẹ́lú wọ́rùn ni wọ́n tún jó mi, wọ́n ti dójú rẹ̀ báyìí, ayé mi ti bọ̀dọ̀ báyìí.
Kí ọ̀rẹ́ báǹtù lẹ́nu mi, àṣejẹ ẹnu mi bàǹtù, ẹnu mi gangan bàǹtù fúnra rẹ̀. Kọ́lé oṣó tí ń ṣiṣẹ́ nìkan. Gbogbo ẹ̀yin ká ní pátápátá, èèyàn kéèyàn tá a bá ti ń torí tí a gbàṣẹ jẹ́ bí àwa náà là máa jẹ́. Ẹbọ tí wọ́n bá ti gbé tìrókò, olúwere máa ń fi sanra ni. Owó iná rọ̀ jẹ́ ó ibú làwọn alẹ́ àṣejẹ náà ló dìlísíọ̀sì. Kí wọ́n máa ṣàṣejẹ kó máa dìlísíọ̀sì. Má nà ọmọ mi dà á.
Àwọn ẹbí mi tún ti ń jáse jẹun, wọ́n bá sì ń gbé tó orí ọmọ wa o.
Èwo tún lélẹ̀?
Mọ̀ ń dára ni àròtún ni ọmọ tá a bá bí nílé oṣù na him get this so now. Àdèso lọ́wọ́ mọ̀ ń sọ ara mi, oṣó ni mi, oṣó nìran mi.
Ó ti yé wa.
Àbá àwọn toothpick.
Alára ni màmá.
Wọ́n ní kò ẹ bá wọn mú.
Ó sì jẹ́ again. Kí ni gbogbo ilé ìbàbí irú ẹ̀jẹ̀ wo ló wá sọ wá pọ̀ báyìí tó jẹ́ pé tí nǹkan bá ti ṣe wọ́n báyìí ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí mi náà? Ṣé dandan ni? Tó bá jẹ́ poison máa jẹ mọ́ tí ṣe máa kú dànù nìyẹn. Ó dènà sọ pé yóò gbọ́dọ̀ tún dànù tó bá ti dé yìí. Kí ni gbogbo ilé ìsìn? Why is this even testing? I don't know the. Ah! Ilé ìkọ́ mo dáràn.
Wọ́n jẹ́ pátápátá.
Wọ́n jẹ́ tapẹ́tapẹ́ ni, kò sí nǹkan kan bíbẹ́. Kì í ṣe pé wọ́n jẹ́ nìkan, wọ́n jẹ́ tapẹ́tapẹ́. Kò sí.
Níbo wọ́n ti ríru agbára?
Bàbá tí wàá jẹ́ tán, ìtọ̀ kọ̀ọ̀kọ̀ dá.
Kò lè dá. Ìtọ̀ rẹ̀ ò lè dá. Ó mọ̀ wípé arọ́bí burúkú mo ṣe fún ọ ni. Arọ́bí tó ṣe pé gbogbo ohun tí wọ́n bá ń ṣe yóò mọ̀ dà lé wọn lórí ni. Orí eléérú léérú ń wọlé. Orí elépèlèpé ń dà. Bẹ́lẹ́kọ̀ọ́ bá rò pọ́tọ́ yóò fìbò sí bọ́nu. Òun nìtúmọ̀ ohun tí mo ṣe fún ọ. Àmọ́ nígbà tó ò ti rí jẹ, kò lè dá lára rẹ.
Bàbá, kí wá ṣe pé ìtọ̀ nìkan mo wá ń tọ̀ báyìí o. Ìgbẹ́ ti wọ̀ o. Bí mo ṣe ń tọ̀ ni mò ń yàgbẹ́. Bí mo ṣe ń tọ̀ mò ń yàgbẹ́. Bí mo ṣe ń tọ̀ mò ń yàgbẹ́.
Agbára wo wọ́n ní o?
Mo dáràn. Ó ti tún wá.
Kí ló wá?
Ìgbẹ́.
Ẹ níbo? Àfírà ẹ̀kúlé ẹ̀kúlé mọ́ dáadáa kú dálẹ̀ ń bí.
Ó lé àgò, ó lé ìyàgò, ọmọ onílé ló fẹ́ dájọ́ o. Elékùṣekù, ọmọ onílé ló fẹ́ wọlé. Olúwere gàgàgà, ìrókò gàgàgà, ilẹ̀kùn ọ̀hún sílẹ̀ ọ̀gbẹ́rẹ́gẹ́dẹ́ ọ̀yẹ̀là. Ẹ sílẹ̀kùn kóòtù, mo fẹ́ dájọ́.
Kí ni o ti kó kọ ẹni tó mú wá bá?
Sandy ni.
Ibikíbi tí Sandini bá wà.
Bá mi kì í ṣe Sandini. Sandy àbíkẹ́ kúkú pè lóko rẹ̀ Sadé. Sadé ló mú wá.
Sadé ni jẹ́.
Ẹyin.
Ẹ̀ńtọ́ láyé o, ẹ̀yin lẹ̀ máa ń wọlé láìsílẹ̀kùn. Olódò gbèrègede ò gbèrègede ọ̀yẹ̀là ọ̀pẹ̀lẹ̀ yóò tán ọ̀dàkùndínlẹ̀ pèrègede pèrègede ọ̀yẹ̀là adúbà fún pèrègede tí ì ṣe èyí ojú mọ́mọ́. Gúnugún tí jẹ̀dí ọ̀sán, ẹ̀yin àkàlàmọ̀gùn tí jẹ̀dí òru. Ẹ dákun, ẹ̀yin gúnugún bà lóòlì ojú tó lé ojú tó kò. Ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ gbọ́ mi, ẹ ta tí wèrè báyìí kẹ́ ẹ sáré tètè kẹ́ ẹ lọ rí jẹ́mi ni o. Ibikíbi tí ọmọ tí Sadé tó mú wá dọ̀ ọmọ mi, níbikíbi tó bá wà nù ayé, ẹ̀yin olójú mẹ́rìndínlógún tí mẹ́jọ rí tí mẹ́jọ rí nǹkan kan, ẹ fojú ọ̀hún rìn nù ayé. Ibikíbi tó bá wà nù ayé, ẹ rí kémi ò tó rí o. Ẹ wá lọ fowókọ ẹ̀kún kẹ́ ẹ fowókọ ìyá ẹ̀kún, ẹ bá ń gbé wá. Ẹ̀fọ́n rè.
Ọmọ náà ni.
Ó ní lọ ọyá kétí rẹ kó sí etí ọmọ láńgídí ní gbọ́n kankan etí mo fẹ́ bọ̀ yìí ọ̀yà sí létí lajú rẹ. O ti dé kóòtù ayé ìta ti dájọ́ rẹ lọ wáyé. Iṣẹ́ tó wá jẹ́lé ọmọ mi tààrọ̀.
Èmi kọ́ mo rọra mi, ọ̀rọ̀ mi wà ní.
Dárúkọ ẹni tó rán ọ.
Who send you? Who send you?
Ẹjọ́ máa kọrin èmi kọ́ lọ́rọ́ mi wá.
Dárúkọ ẹni tó rán ọ. Ètò ń kọ́ ẹ̀jẹ̀ o.
Ìmọ̀ pọ̀ jẹ́.
Kọ́lé oṣù.
Ìmọ̀ pọ̀ jẹ́. Bá mi pè mí. Bá mi ọkọ mi mà ti sọ́mọ pa. Wọ́n ní ìsáni ìgbà ẹ̀nà sí mo ní ẹ̀sẹ̀ ni. Mo ní ta ló ní ọ̀sà? Ẹgbẹ́ mi kọ́ ló sọ. Wọ́n ní ìsáni gẹ̀. Wọ́n ní ìsáni gẹ̀. You are a wicked person. You are a wicked person. The day I see you sẹ́ sí mo ní ọ̀sà ni. Gẹ́gẹ́ yẹ àkọ́kọ́ ayé lọ. You are a wicked person. Wọ́n bí wọ́n ṣe rí.
Kí ni sí ọ?
Ṣé mo ní ká ẹ̀sẹ̀?
Ẹ̀yà rẹ ni wọ́n ń gbé.
Ọmọ bá bẹ sọ ìlú lẹ́tà.
Kò lè sọ̀rọ̀ kankan. Àwọn tí wọ́n ránṣẹ́ bó ní pé ó fẹ́ dárúkọ wọn, òun ló bẹ̀rẹ̀ sí ní pọ̀ ẹ̀jẹ̀. Bí màsà bó ṣe wà wọn, yàrá yìí ni ó kù sí.
Ẹ ti bí.
Àkúfàsì ni yóò jẹ́.
Wọ́n dẹ̀ kú fa. Why you sani girl? You are a wicked person.
Òṣòbọlá, dákun, kí ni ìṣọ́ náà? Ṣó ń kéwèé ní báyìí? Èmi mo ní kágbọ́n rẹ̀ ọmọ sá, àmọ́ sísá tó sá náà ọ̀dà.
Why
Tó olòló ti gbọ̀ fún rẹ̀, kò lè wí nǹkan kan mọ́. Tó bá sì délé, wọ́n lè lo ẹ̀rọ fún kó sọ̀rọ̀. Àmọ́ sísá tó ń sá ní ìsìn, ọlọ́rẹ̀ kú lé ni.
Bẹ́ẹ̀ni, èyí náà rí tí wọ́n ṣe ẹ̀jẹ̀ ń bẹ lójú yín, yẹ wicked person. Why you sani girl?
Òṣòbọlá.
Àgbàyà.
Ó ti kú báwọn.
It's not sani girl.
Ẹ̀jẹ̀ àṣàjọ.
Kí ni sí ọ? Ẹ̀ ṣe jì ẹ̀ fún ọ. Ẹ̀ ṣe jì ẹ̀ fún ọ.
Má ṣe é ní kankan.
Kí bó ṣe wà o.
Ẹ wá ó yẹ Ọ gbàdá lè di ọmọ nídìí ọ.
Ó yẹ ó yẹ ìpadà lé ọ. Ìpadà lé ọ.
My brother, come now. Come, I beg. Mesese. Mesese, I swear I beg you. Yeah.
Ìwọ náà lè sọ̀rọ̀ ńgbà tó ti fẹnu dáràn. Ṣé ẹ rí ntẹ́mi rí ẹ̀ rí o? Ogun ń bọ̀ o. Ẹ̀jẹ̀ amúra ni o.
Wọ́n bá wò.
Ká sì kọ́ wà ní morogun. Ṣé ẹ gbọ́? Ìjà kọ̀ lọ́kàn báyìí o.
Bàbá gbàsíkẹlẹ́lẹ́.
Ọ̀rọ̀ gbà á sì kọ́ mọ́ o.
Ogun. But why the brother sana? You no good, you wicked, you too wicked na ẹ̀jẹ̀ tí ń bẹ lójú yín jù. Why you go dey ade òfò you go dey carry our pant? Better here abeg.
Bá mi.
Kọ́lé sọ.
Ẹ jẹ́ ń bẹ́ yín lórí kí n fi ṣàpèjúwe.
Kọ́lé sọ. Ẹ̀jẹ̀ ọmọ nídìí ọ. Ẹ̀jẹ̀ ọmọ nídìí ọ. Màmá lógun bọ̀.
Bóyá orí mi ti yí báyìí, mo fẹ́ bẹ́ yín.
Má jọ rírì òyì. Má jọ rírì. Ọmọ tó pa.
Àdọ́rọ̀ náà.
Ọmọ tó pa yà ṣàjọyọ̀ rẹ̀. Ó ti kú yà ṣàjọyọ̀ ẹ̀ náà.
Àǹtí mi, ẹ ra o. Ah, surprise gidi lẹ fún wa yìí o. Ah, ìgbà wọn ládẹ tún máa rí yín báyẹn tẹ́ kì í débi.
Baníláyò ń fọ́ ni tó dẹ̀ mọ̀ pé wedding me is in 2 weeks. Mo kàn briefly wá ṣe nǹkan ní ṣé òní mo yẹ wá ni.
Ah, lè tọ́ ni o, lè tọ́ ni.
Yeah, but láìpẹ́ màá yọjú sí yẹn.
Òjò sọ́bà.
Àjọ àlọ Èkó ni wọ́n wọ̀.
Kò sí wàhálà.
Aṣọ tèmi àtọ̀rẹ́ mi ránṣẹ́ o.
Yeah, àti invitation ni because you should be by.
23 ní fìlà mi o. Ah, Kọ́lé Oṣó.
Ice.
Hello.
Was he was? What was he? Was.
Àlàó.
Àǹtí mi ni wọ́n wá láti Èkó ni wọ́n wá kí a.
Àǹtí Òjò ni wọ́n o. Àǹtí Òjò ni wọ́n.
Ọ̀rẹ́ mi Kọ́lé Oṣó kí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ fún yín. Kí mo yóò náìsì.
Kọ́lé Oṣó ni.
Ẹ wo, ẹ má jẹ́ tán yín àǹtí mi o, Starboy ìlú wa ni.
Oh, it's so so nice to meet you.
Was it was meet you?
It's okay.
Àǹtí rẹ̀ rè. Àǹtí rẹ̀ rè báyìí. Ah, wọ́n sí wọ́n sí.
Àǹtí mi ti fẹ́ máa lọ sí Èkó nígbà.
Fara rẹ balẹ̀, bó ni wọ́n sì wá wọnú ìlú wa wá tí wọ́n sì ní kí bàbá mi kò yóò rí bẹ́ẹ̀. Èmi lọ̀rẹ́ Òjò, èmi lọ̀rẹ́ Bálé Láyọ̀, ẹ sì wọnú ìlú ẹ̀ wá ní kí bàbá mi kẹ́ tó lọ kódà.
Da, actually, ẹ má dà lóhùn mi mọ ojú tó ń kan má máa lọ náà.
Èkó jìnnà.
Ẹ kò sí problem.
Èkó jìnnà.
Ẹ ó yẹ kán kí bá a kọ, ẹ jẹ́ ká là kí daddy.
Daddy.
Ẹ jẹ́ ká là kí daddy.
Bálé Láyọ̀.
Ẹ jẹ́ kó sí nǹkan tó bá ṣẹlẹ̀.
Gbẹ́nu lọ jàre, ẹ wò, ẹ má dojo lóhùn.
N bẹ́ẹ̀ mọ̀ kémi lọ̀rẹ́ Òjò.
Bẹ́ẹ̀ni.
Èmi lọ̀rẹ́ Bálé Láyọ̀.
Ó tiẹ̀ máa sọ̀rọ̀ yín gan.
Ní dáadáa.
Yeah, ní dáadáa, of course.
Sí Òjò bí wọ́n ṣe wá àwọn kí wọ́n kí bá mi yóò níyì dáadáa, yóò sì pọ́n wọn náà lè.
It's fine, ẹ jẹ́ ká lọ kí daddy.
Kò ní fẹ́ ilé wa nù kò jìnnà.
Oh, okay.
Kò jìnnà Àwọn wọ́n sì wọ́n sọ.
Oh, it's so good to see you.
Kọ́lé Oṣó! Ẹkú fún àgọ́tò dúró kí kára ti kọ́.
Kí ni sí ọ? Sẹ́rí, there was a time, is it Lagos?
Ẹ Èkó ni mo ti wá.
Èkó lẹ ti wá.
Ó lè sọ Yorùbá, it's fine. Yeah.
Lagos was.
No, it's okay. It's okay.
Àwọn òyìnbó
Àbáyé kò sí nǹkan kan.
Babaláwo fẹ́ kọ́lé Ifá, lèmọ́mù ló ní wọn gbọ́dọ̀ kọ́, págógó lè jẹ́ wọ́n gbádùn ní mọ́ṣáláṣí.
Ẹ rọra sista, àwa náà láǹtí gidi, àwọn èèyàn máa ń rò wá pin ọmọ pa léèyàn.
Ẹ dúró, ẹ̀yin ẹ dúró lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, ẹ̀yin ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ wọn. Ẹni tí ó fẹ́ lọ rèé kí bàbá mi kó dúró sí àyìn ṣé wàá rẹ̀yìn, ẹ dúró ń bẹ̀ wọn bẹ́ẹ̀ tí wàá dúró ń ibẹ̀ wọn, ẹ mọ̀ gbàbẹ̀ padà, n ó rí yín létà. Ìwọ jámọ̀ lọ́nu ilé.
Ẹ kò lè sọ observation o. Èwo ni formation 2 by 2 kó wá di pé èèyàn kan dúró, èèyàn kan dúró, ṣe bá tì mí rè bàbá ládẹjọ́ fẹ́ la kí àbí kí ló sọ.
Ọlẹ́ oṣù kan lé oṣù.
Orí bá ti ṣéǹjì.
Ẹ kò lè ṣe ń jì báyẹn.
Ìlú mọ́ ń yí padà ni.
Ẹ má jẹ́ kó yí ẹjọ́. Ẹ jẹ́ bí a ní ká tẹ̀lé àǹtí kálá kí daddy ni kájọ la kí wọ́n pọ̀. Bájọ fẹ́ la
Mo ti ṣéǹjì ọ̀rọ̀ wọn ní bí ṣe ṣe tèmi nu, sẹ́ẹ̀ fẹ́ ṣòfò alẹ́ ni ń bẹ́ẹ̀ mọ̀ mí, eléyìí burú ni, sẹ́ẹ̀ fẹ́ ṣòfò alẹ́, kẹ́ ṣòfò ọ̀sán, kẹ́ ṣòfò Monday, ẹ fẹ́ ṣòfò weekend aba gbàs kẹlẹ́lẹ́.
Àǹtí mi. Àǹtí mi.
Sista, sista, ó ti gbé lójú àyíká ìpàdé dojú àlá o. Ó jí.
Láyé o ti kó bá mi.
Èmi kò mọ kó bá mi dẹ̀ mo máa sọ́ọ̀kì wọn.
O ti kó bá mi.
Ṣé ọmọrú mi ni ilé ìdí ọlọ́wọ́ mú ni báà mi ẹ kúlé.
Kọ́lé Oṣó, bó o ti pàdé ìyá rẹ̀.
Bàbá mi, ìyá mi kọ́ lélẹ́yìí, ṣé fúrádì nínú ìtú ti bẹ̀rẹ̀ ni?
Tó ti wá ni.
Ẹ wojú ẹni tó dúró.
Àkàrà máa ń kà fún mi, àkàrà.
Bá mi, ìyá mi kọ́ rèé, àyà tí mo fọgbọ́n yá lò, tèmi fẹ́ mọ́ fọgbọ́n yá. Òun rèé.
Ó sì dá Ọlọ́run, ó ṣe lọ́rẹ̀ ara yín.
Excuse me, sir. Excuse me, sir.
Àdúrà náà ni mo fẹ́ kẹ́ ẹ ṣe fún wa.
Rárá sir, bẹ́ẹ̀ kọ́ lọ̀rọ̀ ṣe rí sir. Ẹ ra sir. Ẹ wo, jẹ́jẹ́ la wà o. Wọ́n dẹ̀ ní pé ká wá kí yín. Adẹ̀jọ́ ń bọ̀, èmi àtàwọn àbúrò mi àtàwọn náà. Ìgbà tá a dẹ̀ dé táwọn ní pé káwọn àbúrò mi dúró. Eré ni mo kọ́kọ́ pé o, pé èmi la ya táwọn fẹ́ yá. Mo dẹ̀ wò pé what's going on? It can't be like that because I don't understand it. Eré ni mo kọ́kọ́ pé bọ̀ báyìí sí ó ti ń jọ bí dán lójú mi. I don't know what's going on, sir. Èmi ní ẹ̀gbọ́n Òjó.
N fi ohun tí ọ̀dà yan gan. Òjò tó lójó. Tọ́jọ́ pọ̀jù ò bá ti kú, ọpẹ́lọpẹ́ Kọ́lé Oṣó ńlọ́gbàlà. Kọ́lé Oṣó.
Bá mi.
Ṣé n tó fẹ́ kí Òjò fi dúpẹ́ oore tó ṣe ni?
Bẹ́ẹ̀ ni, àyà tí mo fẹ́ mọ ìyá mi.
Ṣebí ọ̀sán ní ìbéèrè ohun ẹbọ ohun ètùtù lọ́wọ́ wọn mọ́.
N ò ní béèrè nǹkan mi mọ́ lọ́wọ́ Òjò.
Ẹ máa mú lọ́kọ́ lọ́ọ̀rì yá.
Jesus Christ of Nazareth. Mú ta ni wọlé lọ.
Má gbé yóò mi.
It cannot happen o.
Bọ́ ọ bá pè kò ní dán lóhùn. Bọ́ ọ bá ní ṣọ́ọ̀ṣì kan mọ́ lọ pè ilé oṣó lọ wà yìí.
Ẹ jọ̀ọ́, ẹ gbà mí o, what's going on here?
Ní bọ́ gbé.
Síkún ni mo mú ọ, òòjọ́ lóró náà mú kí.
Ìwọ lọ jẹ̀bi ọdẹ pàkúté òfin pẹ́ sí. Sọ èèwo gíláàsì kọ́ rẹ̀ ni wọ́n ti wà nísòbí wò ni ó ń gbà tiẹ̀. Oògùn ní kò máa fi mú wọn. Síkún ẹ̀mú ti mú nu.
Ó ti lọ bá òun bá mi nìṣó nulẹ̀.
Mú wọlé kọ́ lọ rè yá.
Wọ́n ṣe ń ṣekúṣe, èèyàn máa ń ṣe wọ́n díẹ̀díẹ̀ ni. Mo jẹ́rìí ara rẹ̀, ọmọ gbọ̀nú. Ẹ̀jẹ̀ lèmi náà ló jàre.
Àwọn kọ́dún yìí, pákó iná yìí báyìí.
Yóò máa ṣe bí àkùkọ adìẹ. Ó ṣekúṣe ń ta kó ti ra ẹ̀ kó fẹsẹ̀ halẹ̀. Bó ṣe bí ẹran ni kò tẹ̀ mẹ́ẹ̀ kó gùn ta.
Ẹ so mọ̀ pé lórí burúkú ni wọ́n bá yẹ láyọ̀ sọ pé lọ́wọ́ ní bá mi fi re fún ọ.
Olórí burúkú ni ìyá aláya ẹ.
So ti rí kankan dá sílẹ̀, so ti rí kankan dá sílẹ̀.
Àwọn ìyá, àwọn ìyá, àwọn ìyá ẹ.
So ti rí kankan dá sílẹ̀.
Kí ni mo dá lẹ̀ gan?
Ẹ ṣé ìṣèwọ́n ló sọ pé kí n bá kí káàtì mi la kíkọ́lé oṣó ni ṣe bí mo mọ orí èèyàn kíkọ́lé oṣó jẹ́.
Bọ̀bọ̀ mi ò láìkí gbogbo ohun tó máa ń ṣe o. Tí kò lóṣù bá dẹ̀ ti ṣẹ̀yìn, èmi náà máa kọ́ra mọ́. Abẹ́ wọn ní gbogbo wẹ̀yìn náà.
Ẹ ó mọ̀ nǹkan bẹ́ẹ̀ kó bá fẹ́ kí wàhálà ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀ padà sọ́dọ̀ kọ́lé oṣù bẹ́ẹ̀ kó la bá máa tì mí wá.
Kí ló wí?
Kí n tó lajú mi bẹ́ẹ̀ kó la bá máa tì mí wá.
Kí la bẹ́ẹ̀ máa tiẹ̀ wá? Okódùn ro làgbẹ̀dẹ̀ ń rọ̀ kọ́ta. Ṣé o mọ̀ pé ọ̀tá ẹkùn àti ọ̀rá ẹkùn òkèrè báyìí ni wọ́n ti máa dúnàdúrà? Ó yá lámú.
Lamu kí ni ṣé ìwòsàn ló bẹ̀rẹ̀ ni wo ògún rè wà tí kọ́lé oṣù kó máa fojú yín rí ògún rè.
Kọ́lé oṣù ló ń sọ̀rọ̀ sí báyẹn. Ó yá máa la sọ fún kọ́lé oṣù, jẹ́ kí n la sọ fún kọ́lé oṣù.
Pé kí ni
Máa la sọ fún kọ́lé, má wọ̀rí. Máa la sọ fún kọ́lé oṣù pé o sọ pé irú kọ́lé oṣù yẹn kó kéré sí ẹ̀gún ẹ.
Àgbà ó mo sọ.
Pé kọ́lé oṣù fẹ́ ẹlẹ́gbọ̀n kan yẹ kí inú ẹ máa dùn ni. Kó gbégbá ọpẹ́. Ó yá máa la sọ fún.
Abalẹ̀ láyọ̀ kò sí ọbẹ̀ kọ́ lọ́n jẹ́ kó balẹ̀ láyọ̀ ni ìgbà mo sọ gbogbo.
Ọkọ lọ jẹ́ kí wọn náà balẹ̀ láyọ̀ má ṣe pé fún mi o, àbí olórí burúkú. Máa la sọ fún kọ́lé oṣù. Máa sọ fún pé ó gbẹ́gbọ́n sáǹtì ẹ.
Mi sọ bẹ́ẹ̀, mi sọ bẹ́ẹ̀ mọ́.
Kí n má la sọ fún.
Mo sọ fún.
Ẹ má kí n gbẹ́kún olórí burúkú mọ́. Fẹ́m ariwo kò sí tó bá wà orí burúkú.
Ó ti lọ.
Lórí burúkú a máa ṣe orí burúkú. Kọ́lé oṣù ló máa lu àǹtí ẹgbó. Ọba tó bá ẹ ẹkún kíni?
Ẹkún ayọ̀ ni.
Àbí kó jẹ́ ẹkún ẹ̀yẹ olórí burúkú ẹ.
Ara rẹ balẹ̀, kí ni sí ọ? Ẹ fìdí rẹ kalẹ̀.
Please, ejò ah, please. My wedding is just 2 weeks away. Ejò, ejò, consider me.
Ẹnu rẹ sọ̀hún. Bí ìbá ṣe pé ẹ̀mí mímọ́ ti ń bẹ lára rẹ ń sá prapra lẹ́yìn tí mo ti fi kíní ìdí ọ̀mú. Sọ yẹ kó mọ ọgbọ́n lẹ́nu mọ́.
Mi gbóyin lẹ́nu sáà. Ọ̀sẹ̀ 2 ni wedding mi kù ni.
Olórí burúkú lójó. Ojú ò jẹ́ mọ̀ pọ̀ fẹ́ ṣe wedding. Ọ̀sẹ̀ 2 ẹ̀yin ò lè ń ṣàánú rẹ̀. Ìnífẹ́ ọmọ nǹkan jẹ́ ń bẹ̀ ni. Ń jẹ tèmi bẹ̀ bí n bá ti jẹ́ ọ fúnjọ́ 2 ọmọ padà lọ sí kò lọ rí bọ́kọ rẹ̀. Sọgbọ́n.
Jọ̀ọ́ lè má ṣe báyẹn
o.
Jọ̀ọ́.
Mo já mi yàn ọ́. Ń tún lá ọ lórúkọ àwọn kìíní sí ọ. Iná ò gbé ọ tó ni.
Kọ́lé oṣó kọ̀mándà ni kábẹ̀rẹ̀ láti ìpìlẹ̀. Oṣó pè mí ní bàbá kọ́lé oṣó tó freestyle tó ń dára. Tó bá rí wọn kò wá bí ìsagbá. To avoid stories that touch later. Later later ooo. Kọ́lé oṣó wà lérí àwọn.
Orí adé omi lọ rọ́ọ̀mù láìsí gèrè.
Ah, bàbá, ẹjọ́ èmi náà kọ́. Wẹ́dà yìí ti hot jù ní. Wẹ́dà yóò bá kò bá ara ṣọ̀rẹ́ rárá. Wẹ́dà yìí ni.
Bó ṣòkè tí máa ń ṣe nu òun ló ní gbogbo àsìkò ìtọ́ bá gbédè ní ká gbà. Ọlásẹ̀ta ló fẹ́.
Bẹ́ẹ̀ ni, eléyìí tó dájú, eléyìí tó gbóná gidi, ọ̀tá pọ̀.
Ń bẹ lọ́dọ̀ àwọn ìyá mi. Wọ́n lóyún lé fọmọdé tó bá fọwọ́ bí ọwọ́ gbé. Wọ́n sì ní wọlé fágbà náà tí ó bá fi rẹ̀ kú ọ̀wọ̀. Ọkọ rẹ̀ tí jẹ́.
Fún mi ni.
Fún mi lọ jẹ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Mi bá wá fún ọ ní tó fẹ́ kí n wò ó fún mi padà.
Bàbá, mi ò ní nǹkan tí mo lè fún yín. Mi ní.
Ọ̀ọ́ni ish ń bẹ lára rẹ̀. Ẹ jẹ́ láyé o, ẹ bá fọkọ̀ yẹ kú o, fún mi ní jẹ́ ó ló ń fa sẹ́tà tó dájú ó ń dà.
Káàbọ̀, ẹ ṣeun.
Ìtàn tó láyé ní fún ọ̀rẹ́ ǹgbà bó ti wà omi lásán lèèyàn fi lò.
Hello? Ẹ ń gbọ́ dáadáa. Sọ̀rọ̀ sókè. Ẹ ṣàbólógùn ti wí ni mọ́tò fẹ́ jọ pa mí. Ó ń tò. Ẹ over over over.
Ẹ ṣeun bàbá, ẹ ṣe àmàjú yín ṣe.
Àṣẹ.
Ẹ ṣe.
Ọ wàá dà sínú omi. Bó bá ti dà ní omi tán, tí ìwẹ̀ omi tí ìwẹ̀, ọ wà epo pupa, ọ fi para látòkèdè lẹ̀. Bó bá ti fi para tó fi wẹ̀ tán, ìbalùwẹ̀ tó o bá ti wẹ̀, àìwọ́bẹ̀ mọ́ o. Títí tómi wọ́n fi gbẹ, àìwọ́bẹ̀ mọ́, bẹ́ẹ̀ yẹn padà wọ́bẹ̀ ọ̀ràn ni o.
Ẹ dákun bàbá, ẹ wo ni ṣé nǹkan mi tẹ́ tó fẹ́ fún mi nàbẹ́ wo?
Iṣẹ́ tí mo gbélé ọlọ́nì sí tí mo lómi ló fi lò, iná mọ̀ ń sọ fún omi ìwẹ̀ ni.
Èmi ti fún mi tọwọ́ mi yìí lò ó.
Omi tọ́ ẹ o.
Eléyìí mo ti dá jẹ.
Má ti bá mi ṣe há o, ó sì ṣe há tiẹ̀ náà tí o sì pọ̀. Torí dídàjẹ́ tó dájẹ́ yìí, ọ yà wèrè. Wèrè rẹ̀ ó sì fáìn. Irú wèrè rẹ̀ ni wọ́n máa fún un lóyún, wọ́n máa fún un lóyún. Pélé ìfẹ́ gùn yọ wàá gùn. Ọ̀dà ajínijẹ. Àìfarabalẹ̀ olórí àrùn mọ́ ni ó. Omi léèló là ń wí fún ọ.
Bàbá ẹ dákun.
Kò tí dákun.
Ẹ dákun, ẹ má yẹ kí n ya.
Èmi ní ń bẹ̀ ọ́, má jẹ́ wèrè ọ̀kan. Ẹ ó de ní wo bí ti ṣe yàn nù, ó ti bẹ̀rẹ̀ nu, ó ti bẹ̀rẹ̀ nu. Ìmọ̀ jẹ́ bí iná, ìmọ̀ ràn bí òrùn ni. Eré rẹ̀ ògbọ́n mọ̀ ṣe.
Bàbá ẹ dákun.
Mọ̀ wá lọ, mọ̀ wá lọ.
Tèmi ti báyìí wo bàbá wèrè òde, ẹ má yẹ kí n ya.
Ìkẹtọ̀ àgbọ̀dọ̀ bọ́ ní.
Yé yé bàbá ẹ dákun. Bàbá ẹ dákun, ẹ má jẹ́ n ya wèrè, ẹ dákun, ẹ jọ̀ọ́. Yé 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 bàbá ẹ dákun. Yé yé.
Iná ọkọ̀ ọmọ tí ọ̀tọ̀ bẹ̀rù iná ràn. Kí ló dé lẹ́nu sìn? Bẹ́ẹ̀ ní sí ọ́ tó ni. Àfúnlóògùn ó sì dàjẹ́ sóòsùn. Ọmọ sí o. Kèyí owó gan àrígbà lọ rẹ̀. Ó lè ọmọ gbowó lọ wèrè.
Mama.
$10.
Kí ló ń lọ?
Àwa wà.
Ẹ wò, mo ṣe wàhálà díẹ̀ kí n tó locate mi padà, Ọlọ́run ti dààmú gan.
Má bínú. Ìtẹ̀síwájú náà ṣe kókó. A sábà máa tẹ̀síwájú sí ni. How you dey now?
Mo wà o.
How everything?
Mo wà o. Kí ló ń dowó, mama?
Gbogbo rẹ̀ ń lọ bó ṣe yẹ kó lọ, bọ́ńbà tí bọ́ńbà bí ṣe ń sún náà là ń tẹ̀lé.
Ẹ wò, Ọlọ́run mi fẹ́ jẹ́ ṣáà ti jẹ́ ọmọ, mo fẹ́ ṣe mi ajé. Ọlọ́run, ọmọ Ṣáńdì tẹ́ gbé fún mi last time, ọmọ yẹn. Ó gbẹ́sẹ̀ mi sókè gan, mi lè fún yín lófo, Ọlọ́run. Ajé last one tó ṣe fún mi, Ọlọ́run, ọmọ yẹn mú pàǹpà mi ní sẹ́ẹ̀. Wàláì tàláì, ọmọ Ṣáńdì yẹn ó gbé pàǹpà mi.
Yún Ṣáńdì náà.
Wàláì, ìgbà tí mo dẹ̀ máa béèrè sí, wọ́n jẹ́ kó yé mi pé ọmọ yẹn ló mú, wọn ò dẹ̀ lè fún mi lófo lé lórí. Wàláì wàláì.
Àwọn ọmọ mi ẹ̀ wá jalè. Dem no dey thief na.
Mama, ẹ má sọ bẹ́ẹ̀ o. Ọmọ yẹn.
Ẹ mọ̀ wá wọrí, ń ṣèwádìí lórí rẹ̀. Bó bá ṣe jẹ́ ìjọ ọmọ.
Mama, ọmọ yẹn olè ńlá ni. Mi ò fún lófo, ó ń jalè gidi. Set àwọn ọmọ ṣíbí ń ṣí ni.
Sáńdì náà.
Ajé.
Èmi ọba bọ ọwọ́ ọmọ mi tọ́jú ọmọ alálùbáríkà ń gbà ní. Ìyẹn ń kọ́.
Mama, ajé, ń fẹ́ kẹ́ bá mi wọ ọmọ ẹ̀mí. Ọmọ tẹ́ mọ̀ pé wọ́n ní béèrè ńlé rárá. Ń fẹ́ fi ródán ni, mi lè fún yín lófo, ajé. Ń fẹ́ fi gba báàgì ńláńlá ni, Ọlọ́run. Eléyìí dẹ̀ máa yọ owó gan, máa ṣọ̀kẹ́ ńlá fún yín. Kò ń ṣọ̀wọ́n kékeré tí mo fún yín tẹ́lẹ̀. Ọ̀kẹ́ ńlá dẹ́pẹ́ tó bá dúnú àkáǹtì yín, ẹ̀yin gan lè lọ ra létí Lẹ́kì.
Kí n bọ ọwọ́ ọmọ tí wọn ò ní wá.
Ọlọ́run.
Ó fẹ́ fi sọ̀rọ̀ ajé kọ́nù.
Dán ẹ nìyẹn. Ẹ jẹ́ mama.
Dìmú dìmú. Ọ̀rọ̀ rẹ ti wá yé mi. Sọ wá rí eléyìí tó fẹ́ ṣe kì í ṣayé yìí mọ́, ó dayé àtúnwá. Bẹ́ẹ̀ ni, sórí VIP treatment tí mo fún ọ torí góòlù tí ń bẹ lọ́rùn rẹ ni. Èmi náà sàn tààrà, ó sì mọ̀ pé mo fọkàn sí góòlù. Àbí? Wàá gbọ́ o. Orú ọ̀ká òpè méjì tí fi ń ṣòro. Tá a bá ní kó ṣe, ó di dandan kó ṣe. Nítorí kó ṣe kó ṣe báyìí ni tìlá kọ̀ ṣe. Torí pé wọ́n fọṣẹ wùyàn lọ́jọ́ tí wọ́n bí ọ, ó sì di dandan kó ṣe mọ́ ọ la. $10 o. Ẹ̀yin tó láyé, ẹ bá ń fowó ya rẹ̀ kún. $10. Góòlù tí ń bẹ lọ́rùn rẹ̀ yìí yóò tẹ́ ìlò báyìí.
Ah, mama, Báyìí lè lọ fa 40 million ni mo gba 40 million ní.
40 million ọ̀yà bá ń bọ̀.
Àyìn lẹ ní. Ó ti di tí ilé kìí ṣe tèmi, tọ̀dọ̀ yín ni.
$10 tó o bá wá jáde, bí wọ́n bá wá béèrè góòlù rẹ̀ ńkọ́, kọ́ láwọn àmì rọ̀bà wọ́n ti gbà lọ́rùn rẹ̀. Sọ wá rí níta àjọṣe lónìí, ọ̀ tún gbúdọ̀ rántí mọ́ láyé. Ọ̀yá ǹdẹ́.
Kankan ò ṣẹlẹ̀.
Ẹ ọ̀yá.
Kankan ò ṣẹlẹ̀. Mo ní kí n máa lọ mọ́mọ́.
Bọ́tà bá a máa lọ.
Okay.
Ló bukú ọmọ ẹni wá fáwọn òfò.
Lọ, mo fẹ́ kúrò bí bye bye.
Èmi ní í sí ọ. Sẹ́kùn ayọ̀ ló ń sun ní àbẹ́kùn kòrò.
Kò lè rí ṣe jọ jọ torí Ọlọ́run. Jọ jẹ́ kí n máa lọ.
Kó máa lọ bó.
Ìgbà tí èlò kù sí wedding mi, òde kúkú ti jẹ nǹkan tó fẹ́ jẹ, ó ti ṣe mí bó ṣe wù ẹ́. Ó dé jọ jẹ́ kí n máa lọ bọ́kọ mi.
Ẹnu rẹ dání sọ́ọ̀mọ̀ pọ̀pọ̀ ni. Níbi gbogbo wọn ti ń yànyàn kékeré ńlá ni wọ́n yọ̀. Ohun tó wá yàn yìí, òun ló mú mi yàn án. Yíyàn jẹ ni.
Kò kí ṣe fọ́ọ̀tì mi.
Orí rẹ ló bọ̀ wá àbí? Ẹ kò sí wàhálà. Torí pé bọ́ ṣe sunkún, àánú rẹ ṣe mí. Ń fi ọ́ lẹ̀ ọ lọ. Àmọ́ tó o bá lọ, tó o ṣègbéyàwó tán, ọmọ bọ̀ padà lọ́dọ̀ mi pẹ̀lú wedding gown rẹ àtòrùka yàáyìn lọ́ọ̀tí wá lo wedding rẹ. Ọgbà àbọ̀ ọgbà. Ẹ bọ́ọ̀bà ti gbà bọ́n pé
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbà, mo ti gbọ́, mo ti
Bí n bá la ilé ìbọn lórí fínísànù.
Ah, mo ti gbọ́.
Fínísànù.
Mo fara mọ́ sí ẹ má làbọ̀ mi lórí ìjọ ìṣàánú mi jẹ́ kí n máa lọ.
Sí wàhálà. Bọ́ọ̀ bá lọ ọ́ padà wá, àbí?
Má padà wá.
Ó yá, jẹ́ ńlá ọkọ̀ tó lọ.
Olùsùnmọ́ ṣe pé gbogbo eléyìí tó fẹ́ jẹ ló ti jẹ tán lára.
Bí mo ti débẹ̀ rí, mo mọ̀ náà bẹ, jẹ́ ń yẹ́bẹ̀ wo, jẹ́ ń túbẹ̀ sí kó tó lọ, n ò ní bàbẹ̀ jẹ́. Sùn.
Ayé ọba ti bàjẹ́ o, mo dárò ṣàánú.
Jẹ́jẹ́ ẹ ṣá ti rọra.
Ẹ fún.
Ẹ gbà mí.
Gbàmígbàmí ẹ̀yà gbà, ẹranko ń lé mi bọ̀ wá òye ọdẹ, èmi ló dé.
Ẹ wo àwọn àmì tí mò ń rí nípa Tọ́lání lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ti ń pọ̀ jù. Ó fẹ́ dàbí ẹni wípé Tọ́lání ti lọ rìn lọ́nà tí ó tọ́. Wọ́n ti fi ẹ̀tàn tọ́ Tọ́lání wọgbó ẹ̀tàn. Ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó tán.
Ẹ kótókótó lajà ńlá mi. Bí yóò bá tọ́ kó tán. Ọ mọ̀ pé bọ́ọ̀bà kí n sọmọ lọ́tọ̀, wọ́n bá ní ìrìn ọ̀tọ̀ tó yẹ kó o mọ̀ rìn lọ́nà ọ̀tọ̀. Ọmọtọ́lá ní tọkúla tán. Ó wà ń bẹ́ mi pé kí n bá a bá kú sọ̀rọ̀. Dákun, ṣé mò ń bá kú ta lúdò ni? Ọ lóògùn arìnyà, ọ̀ ń jáyán, ọ mọ̀ pọ̀ wulẹ̀ bìdànù ni, ọ ní ṣe gbangba kírìtì gbà.
Ẹ̀gbọ́n mi, kí ni gbogbo ilé ìtẹ́ tún sọ yìí sìn? Wọ́n ní kẹ́ ṣàánú ọmọ olóore kó má bàjẹ́ sí kòtò. Ẹ tún ní ṣó máa fẹ́ ṣàánú sí.
Ẹ torí Sànúsì mi ò fẹ́ sóore sámọ́. Mo ti sóore àkọ́kọ́ fún tí mo gbà nínú ìdè, bí wọn náà lọ polówó rẹ̀ fún mi. Bí n bá ṣẹlẹ̀ kejì fún èmi ò fẹ́ òkú sórí ọ̀fẹ́. Bí wọn náà mọ̀kọ́ ló sọ ń lè tóòsì. Ọ̀nà kan so tí mo lè lò rèé, bí n bá ti ràn lọ́wọ́ jẹ́ kí n fẹ́ ni, torí bí n bá kẹnu sí kàn ní í gbà.
Kí wọ́n á ṣe bíi ti Tọ́lá ní ẹ̀gbọ́n mi. Kí n ṣe bíi ti Tọ́lá ní ẹ mọ̀ pé best friend ni, we are best friends.
Are we not best?
We are best.
We are best now. Is it not best in the best?
Ẹ̀gbọ́n
Bí n bá best rẹ̀ kó bọ́ sórí bẹ́ẹ̀dì kí n bẹ́.
Ẹ̀gbọ́n mi, ẹ̀ lè bẹ́lẹ̀ yẹn.
Kí ní fàdà bẹ kí ni mi ní fi nà.
Ẹ máa ń nà ẹ̀gbọ́n mi.
Ẹ jẹ́ nà, ẹ jẹ́ nà. Ala gbàsíkẹlẹ́lẹ́.
Ẹ má gbà sí kankan, ẹ̀gbọ́n mi, ẹ̀dẹ̀ jọ náà.
Padà wá.
Ẹ ṣàánú mi.
Padà wá.
Ẹ̀gbọ́n mi, please now, you know I love you. Ẹ jọ̀ọ́ náà, ẹ bá mi ràn Tọ́lání lọ́wọ́, ẹ ṣàánú mi.
Love náà lọ́mọ fi tàn mí jẹ. Èmi náà love rẹ̀, àmọ́ sẹ́ẹ̀rí kìíní yẹn já mọ́ sẹ́ o. Ah, n ò ń ṣe Mósè, Mósè ló ju ọ̀pá sí òkun pupa. Ìyìn ṣe Jésù, Jésù ló ń jókòó dìde. Ah, kí sàbúrò mi yóò lọ rè wá lágbára mi.
Ẹ̀gbọ́n mi, ẹ má ṣe bẹ́ẹ̀, ó yẹ ẹ jọ̀ọ́.
Mo fàjọ bíbẹ̀ yín, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká ran Tọ́lání lọ́wọ́ kó tó di pé ó máa pẹ́.
Ó ti lọ báwọn àjọbí tó dárúkọ òun ni wọ́n mọ̀ pé ìfẹ́ là ń lò.
Bẹ́ẹ̀ ni.
Alẹ́ náà lọ padà wá bílẹ̀ bá ti sú dáadáa. Ojú oorun rẹ̀ láti pè é, yóò ṣàlàyé ohun tó bá ṣẹlẹ̀ fún wa ń bí, yóò sì mọ ṣe bí àlà lọ́hùn.
Ah ah, ẹ̀gbọ́n mi, kí ló dé tẹ̀tún káwọn kà sẹ́yìn báyìí? Ṣé bá ti sọ̀rọ̀ ìmúdẹ ti bẹ̀ yín pé kò tẹ̀ ṣe sí, no, like not this time. Ẹ jẹ́ ká tẹ̀sí kọ́kọ́ yọnu wàhálà tó wà nù. Ẹ̀yin ò ń ṣe oore tí yín kẹ́ má lò ó ṣòtì.
Atakúrọ̀ ọmọ kọ́rọ́, atakúrọ̀ ọmọ kọ́rọ́, orúmọká ọmọ ìdìgbò, orúmọká ọmọ ìdìgbò, orúmọká ọmọ ìdìgbò, Ọmọtọ́lá ní o, Ọmọtọ́lá ní o, Ọmọtọ́lá ní o, ibikíbi tó o bá wà, ó yá sáré tètè kó o mọ̀ bọ̀ wáyà yìí. Bàbá bá kẹlẹ́lẹ́, Ọmọtọ́lá ní, mo fọkànkan inú mi kan, mo fi òbíbí inú mi béèrè lọ́wọ́ rẹ̀, kí ni ohun tó ṣẹlẹ̀ sí ọ gan? Bó o ló ṣe rìn, bó o ló ṣe tọ̀?
Ilẹ̀ tó tójú mi ṣú ni mo rò pé òkùnkùn rẹ̀ ò ní ṣòro fún mi láti rìn, ṣùgbọ́n mi ò mọ̀ pójú ta fi ń gúnyán náà kọ́ la fi ń gbọbẹ̀. Mo finú wínú ni Richard ṣe fún mi níwọ̀ jẹ.
Ah, Uncle Richard.
Right. Sebili.
Ojú yín rè.
My nigga.
Ẹ láìka àwọn ọmọ. Hi. Ah, fine wọn lójú yín.
Ah, kind of.
Ṣùgbọ́n lè tẹ́ wá lónìí yìí, ẹ mú kalẹ̀ fún mi kẹ́ tó lọ.
No problem, no problem.
Ẹ jẹ́ n kó pèmí fún yín.
Yes. Can you excuse me?
Àtọ́lá ní ẹ̀yìn tó ti dénú.
No worry, I go see you. Eh.
Ẹ̀yìn ti bẹ̀rẹ̀ ni.
See you.
Kí n drop ẹ̀ fún yín.
Ẹ má worry.
So, lest I forget, báwo ló ṣe mọ̀ pé mo ṣe wá bí? I mean, mo ti ṣe tán, so pé ẹ kò sì rí pé mo ṣe máa wà lóṣẹ̀ yìí.
Well, Yorùbá ní abèrè ọ̀nà kì í ṣìnà. Ẹni bá wà nǹkan dandan ni kò rí. I asked around and they told me you're here. But for real, kí ló tó ṣe wà ní hostel?
Yorùbá máa ní ibi orí dání sí là ń gbé. Àdúgbò yìí ni mo ríṣẹ́ sí. So kò easy for me láti máa like move from one apartment to the other. Tó bá gbàgbé, ó mọ̀ pé kò sí ìyá, kò sí bàbá, just me and my brother, which is why I have to make wise financial decision. Ibi báyìí, ó dẹ̀ wà affordable for me, so why not?
We are going to do something about that. In the meantime, your number. For you and for Sebili.
Okay.
Àǹtí mi, ẹ jẹ́ kí n tẹ̀lé yín. Wàláì mi ní disturb yín. Bákan alẹ́ sẹ́gbẹ̀ẹ́ kan tí a máa pàjọ́ mi lẹ́kùn ni.
Kò sáyè. Sebili, date, date ni mò ń lọ. Nígbà tí bá gbé géńdé ọkùnrin bíi tiẹ̀ lọ sí date, I don't understand. I never said I needed the security.
Ẹ wọ jẹ́ n secure yín jàre. Kí n tẹ̀lé yín.
Hey, baby.
Ah, Uncle Richard.
Are you ready?
Yeah. Okay.
Serves.
Yeah, mo lágbẹ̀ẹ́ tí wọ́n pè yẹn Serves.
Bad guy,
Ilé ìwé wọn dùn.
Bad guy.
Ah, Uncle Richard. Mẹ́nu mọ́nà ń pèlè.
All right, I'll see you.
Ọ̀tọ́ọ̀sì tún ni agánrán.
Like, let me spoil you. Ah. The one I'm gonna spoil you.
Agaba. Eh?
Hi, baby. Okay.
Oh.
Baby, give me.
Yeah, meet me in the car.
Okay.
Babe, you know you're just meeting this guy again and you agree to go on a date with him. Does it make sense?
I don't understand, like, seriously? Ṣé mo nǹkan tí Yorùbá mìíràn tó bá ní Fálànà rántí ẹ̀ tàbí ṣọ́gbà ẹ̀, so ṣọ́gbà ẹ̀.
I'm just looking out for you.
Òun náà ni orú tá a wá gángan ni àmì yẹn wà lára ẹ̀. Gbọ́, ẹ bọ́ra ṣòǹgìrò ló máa bá a ní àjọṣepọ̀ fódìdí ọjọ́ 7 nínú yàrá agbára ń bí. Lẹ́yìn náà a máa gbé lọlé.
Bàbá mi, ṣé Ṣòǹgìrò alátòrè méjì?
Àlọ́mọlọ́yẹ kẹrù bọ́lọ́mọ òun ni. Wo fìdí ẹ̀ jókòó, ó jẹ́ ká máa lọ.
Haba gbàsíkẹlẹlẹ.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká múlẹ̀, ẹ má jẹ́ kó padà lọ síbẹ̀ yẹn mọ́, ẹ jọ̀ọ́.
Padà òde àdáni a lè ṣerú rẹ.
Kí ló dé?
Torí òǹfà la fi fà wá, ojú oorun ló wà. Bí n bá ní múlẹ̀ báwọn, ẹ̀mí rẹ̀ ó jábọ́ bíi pọ̀pọ́ ni.
Kọ́ mi, mo fẹ́ sùn.
Oorun ọmọkùnrin lóòótọ́. Ó yá, ó yá, padà kó o lọ rèé sunrun rẹ.
Mú mi, mo mọ ọmọkùnrin yẹn o, mo mọ̀ ọ́. Kí la máa ṣe sí báyìí?
Ṣé wọn náà ti wá rí báyìí pé Kéèsì ńlá ni?
Mo rí. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn ẹni tó nípọn lọ̀rẹ́ rẹ ń bá tó o. Àwọn ẹni tó lágbára ló wà nínú àhámọ́ wọn. Iṣẹ́ ńlá ni o, kéèsì ńlá ni o. Bí n bá ṣe bó ṣe wà ń ò gbà rárá lọ́wọ́ ọ̀rẹ́ rẹ, yóò bímọ 12 fún mi. Bó ṣe jẹ́ nù.
Ẹ̀gbọ́n mi, kí ni ìyàtọ̀ ẹ̀yin àtàwọn tó rà lẹ́rù?
I will choke you. Try it. Hey, kí ló tẹ̀ máa ń ṣèyàn ọmọ ìgànná? Tẹ́ ẹ̀ bá ro tara yìí, ẹ̀ máa ro tòbí yín. Ó yá, ẹ fira yín sílẹ̀. Are you deaf? Ẹ fira yín sílẹ̀.
Stop it.
Thank you, Oṣowande.
Ọlọ́run jọ ẹ́.
Ah! Ọmọ!
It's not your fault.
And you! Kí lẹ̀ ń wò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lè yà wọ́n? Come on, keep quiet! Now get out of my sight before I lose it! All of you get out!
Is anything wrong with me?
Yes, a lot. Just relax.
Hi. Good night, good night.
Ó yá, máa wí tẹ̀lé mi. Ikú kì í jọṣẹ.
Ikú kì í jọṣẹ.
Àrùn kì í jẹ́ èédú.
Àrùn kì í jẹ́ èédú.
Tíná bá rómi á gbàgbélé tó fẹ́ jó.
Tíná bá rómi á gbàgbé ilé tó fẹ́ jó.
Ìwọ ti yé ń tiẹ̀, ó ti kú mọ́.
Thank you.
Iṣẹ́ ti dáhùn. Kókò kọlu sábàbí ẹ̀ ló kù kó wá kú yányán. Ah, dúró náà, ó dàbí pé kò kọlu sábàbí ẹ̀ o, máa gbẹ̀ padà.
Ah! Hello principal, eléyìí ti dẹrùn ẹ̀wọ̀.
How dare you? Ìwọ! I don't know, àyà máa kú ẹ o. What effrontery! How dare you?
Ó gbójúlé nǹkan. You have made a great mistake and I will show you who I am. Atakóró orúkọ ẹgbẹ́ fún ògìjọ orúkọ àpẹtẹ.
Èèwọ̀ òrìṣà, ìdí igi tí wọ́n ti ń gbè nídè ni wọ́n ń pè ní gbèdè, ìdí igi tí wọ́n ti ń túdi sílẹ̀ ni wọ́n ń pè ní túdè. Olóòtú ọmọ àjàlọ́rù lórúkọ tá a pọ̀ gèdè.
Bàbá mi, mi understand. Kí ló tẹ sá kúrò bẹ́ẹ̀ yẹn? Ṣàṣà yín fọ́fá dìyẹ ni.
Kí ni sí ọ? Afá mi ò fọ́fá dìyẹ. Ọmọ gbọ́ngbọ́n ló gbà ní. Ń báyé ló bá mi ìbòjú nù. Ọmọ pé nínú ẹ̀mí ẹni tá a bá ń bájà tá a rojú rẹ̀ ó ṣòro bájà. Farabalẹ̀, wọ́n sì mọ̀ ṣe bíi pé ẹ̀jẹ̀ wà lójú rẹ̀. Ẹ̀jẹ̀ ń bẹ lójú tèmi náà. Ẹ̀jẹ̀ sì ti ń bẹ lójú mi kọ́ tọ́ dáyé. Mọ àbọ̀kọ́ wá jókòó. Ìtura múnìjẹkùn láti ṣe.
Ẹ̀fọn.
Richard.
It's so good to see you again.
Same here.
So, olófẹ́ rí mi.
Ah ah. Ṣé ló ní yáwóyáwó bẹ́ẹ̀ yẹn wá ni? Ó tiẹ̀ bí mi pé kí ni mo fẹ́ mu, at least make me feel at home.
My bad. So, kí ló fẹ́ mu?
Anything. Nǹkan tó bá ti order fún mi náà ni màá mu.
All right.
Yeah.
Waiter! Did I mention you look beautiful?
Oh, thank you so much. You're looking great yourself.
Thank you. Get me this and get a this.
Richard, do you know there's something about you that is actually amusing me?
That you look different from when we used to be in school together. Yeah.
Ẹfun, change, they say, is constant.
Right. But then I have a lot to say, Richard.
Jọ, bá mi sọ̀rọ̀.
I don't just know where to start from. But I just feel like.
Kí lélẹ̀?
Ah ah. Ṣó ti gbàgbé orúkọ mi ni?
Ẹfun.
Bẹ́ẹ̀ ni. Ẹfun ló ní kó fún mi.
Ní kíni?
Ní gbogbo nǹkan tí mo bá ti béèrè lọ́wọ́ ẹ̀.
Ṣé kí n bá ẹ wá nǹkan kan tó máa mú?
Má ṣe mí lálejò. Èmi ti wà òkè báyìí.
Mo lérò.
Richard, Ọmọ́tọ́lání nìyẹn. Ọ̀rẹ́ mi ni. Kí ni nǹkan tó ń ṣe níbí? Ṣé bí wọ́n ní orúkọ alájá ni ò kí ń jẹ́ ká na ajá ẹ̀? Ó dẹ̀ mọ̀ mí o. Ó mọ̀ pé ọmọ ọ̀dọ̀ àgbà ni mí. Omi àgbà ni mo mú dàgbà. Kí ló wá dé?
Kò ń ṣẹjọ́ tèmi náà. Abẹ́ ààbò ló wà ní.
Abẹ́ ààbò? Ààbò kí ni?
Ààbò ayé ni. Ayé ń lò lọ́wọ́. Táyé bá ti lò tán, ayé á sọnù. Ó kúkú mọ nǹkan tí ayé máa ń ṣe fún pálí ìṣáná tá bá ti lò tán.
Wọ́n máa ń sọnù ni. Àmọ́ kí wá ní nǹkan tó ṣe fún ayé o, táyé fi ń lò nílò bẹ́ẹ̀?
Ọmọ ẹgbẹ́ òkùnkùn nìkà. Ìkà nìkà ìkà ni bàbá tó bí mi lọ́mọ. Bó ṣe wà yẹn, oyún ìkà bẹ́nu ẹ̀. Ọdún 3 gbáko ló máa fi gbé oyún náà. Ẹ̀bọ̀ra gbóńkẹ́ tí ń pọ́jọ́ ikú dà, òun ló máa foyún náà bí. Bó bá dẹ̀ ti bí tán, ṣòro ẹ̀bọ̀ra òun, òun láyé nílò ẹ̀ fún. Torí ẹ̀ ló ṣe wà lábẹ́ ààbò.
Ó dà, ó ṣe. Mo rí ẹ náà.
Báwo ló ṣe ṣe? Ọ̀nà wo ló gbé gbà? How can you mess up like this? Ṣé bí wọ́n ní pé ayọ́kẹ̀ èèyàn ẹsẹ̀ ìrìn ni? Àbánikọ́ńdà ìkọ̀kọ̀ ò lè mọ̀kúta. Báwo ló ṣe lọ mess up?
I'm sorry, Father.
Ah, sorry.
Bí mo bó ṣe ṣẹlẹ̀, bí mo ṣe jáwé yìyì tó, ó lọ tán kí yèmí tó sọ.
Wo, a gbọ́dọ̀ wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Sórí gbogbo nǹkan tó gbọ́ yẹn, èèyàn kò yẹ gbọ́ kó tún gbélé ayé. Ìmísí àgbààgbà mẹ́fà, lógúnlógún là á pọmọ ológun, lọ́gbọ̀nlọ́gbọ̀n là á pọmọ ọlọ́gbọ̀n, ẹja ríra o.
Ẹni tí ò lè gbéra tí kù kiri sẹ́rìn ó ṣetán àti tẹ́.
Igúnnugún bà lórùlé, ojú tó lé ojú tó kò. Ìgbà wo gan-an ni mákù mákù ò máa wò ó ń bọ̀ pa, mákù ò mọ̀ wò ń bẹ́ sódò.
Ẹ dákun, ìwò wo ni èkúté ilé ń gbẹ́ tó níṣẹ́ ilé ń díwọ́? Ẹni bòmí lámù tó lòun rẹ́ bọ̀ra, èèyàn tó pọ́n lódò kí ni kó rí sẹ́yìn òkú ni pé ìjàlọ ò lè gbókùúta ẹ mọ̀.
Kọ́lé oṣó. Iná ò ní jólé kí baálé ilé ọ̀tá kàkà. Ta ni yín nínú ẹ̀? Ibo lẹ ti wá tẹ́ ẹ fi ń bá wa sọ̀rọ̀ lódìlódì?
Omi ìkìlọ̀ lánìkà kú fún ọ, kó má já rẹ sọ, kó má bàa wọjà.
Kò gbọ́ kìlọ̀ ni o, kò gbọ́ kìlọ̀ ló ṣe bókun ọ̀sà eṣinṣin.
Bá fojú di iná, iná òjò yìí.
Odò gbé yín lọ mọ̀nà káyì. Ó dìgbà náà.
Ọ̀sùn fúnni lọ́mọ, ṣàpọ̀nà ń gbà, ṣàpọ̀nà gbọmọ tẹ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ jọ, irú oorun wo lẹ wá sùn dìwò yìí tẹ̀ ń jí táìmù? Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀fun.
Sá.
Sọ̀rí, mo láàlá kan, aláhùn sì ni mo láti mọ ìtají, inú mi sì dùn pé wọ́n ló wọlé.
Ẹ jọ, kí lẹ tún rí lọ́tẹ̀ yìí? Ó ṣe eégún ló lé yín ni o, àbí èwo ló tún dé?
Aláhùn ń pa bí òwe fún mi ni o, wọ́n sì ń sọ bí ẹ̀nà, àmọ́ ìwọ làlá náà dojúkọ lórí ibi tó lọ àti ohun tó gbọ́ bọ̀. Ẹ̀fun, ṣe mọ́tàn sọ́ọ́rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mọbi tó ọmọ lọ o, mọbi tó ọmọ fẹsẹ̀ sí o. Lóòótọ́ mo mọ̀ pọ́ mo só ni ọ́ pé kò sí ohun tí ó sí ọ, àmọ́ mo ò fẹ́ kó ọmọ só everywhere mọ́. Bó bá ṣeé ṣe, iṣẹ́ tó ń wá káàkiri kọ́ ọ sì ní sùúrù lórí rẹ̀ náà.
Ah ah, ẹ̀gbọ́n mi.
Mo mọ ohun tí mò ń sọ o.
Kò lè work. Ẹ wò ẹ gbàgbé ẹ, kò lè work. Báwo lẹ ṣe máa ní kí n má wàṣẹ kiri mọ́? Ah, máa fi adúrú years ẹ máa fi kàwé mi wá ní fi ṣiṣẹ́, gbogbo èèyàn ló máa dàbí ẹ̀yìn ni, kò lè work. Ṣé bẹ́ẹ̀ náà lẹ máa ń sọ fún mi wípé eégún ò kì í ṣe léwọ̀ kánà, bàbá kò sọ́nà ń bẹ́ẹ̀ ni. Ẹ dẹ̀ ní kò sí nǹkan tí afọ́jú tó fẹ́ fi àwòrán ṣe, so kò sí nǹkan kan tó máa ṣe mí. Ẹ wo, mo ń jáde ń tèmi.
Ẹ̀fun, jẹ́ kọ́rọ̀ mi ó yí ọ.
A máa ríra.
Ẹni wẹjú lẹ́rù ń bà wọ ẹ̀fun.
Ara òkìtì ò lè tán lọ́wọ́ ọ̀bọ. Bí ogun bí ogun ní sọmọlé ológun, bí ọfà bí ọfà ní sọmọlé ọlọ́fà. Gbogbo yín lè gbé ṣòro wálé báyìí, àbí bẹ́ẹ̀ kọ́?
Bàbá mi, I really don't have issues with anybody. I'm just trying to help a friend. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ fẹ́ friend tọ̀rọ̀ rẹ̀ tiwa lọ́jẹ́, kì í sọ̀rẹ́ rẹ ni. Your friend no be my friend now. Ṣebí ò ló gbé sọ̀rọ̀ wá abeg o, your friend no be my friend.
Sister mi, listen to comprehend. Nǹkan tí mo ń gbìyànjú láti sọ ni wípé díẹ̀ ní ti àlàbà tèmi nù ìbejì, kò jù bẹ́ẹ̀ lọ.
Gbẹ̀gbẹ́ gbẹ̀gbẹ́ ti dẹ́, ẹ jẹ́ sí mi o, ẹ jẹ́ kí n sinmi. Ntọ́jú lẹ́yìn nísìn, ó ti délé ọkàn jẹ́jẹ́ mú jókòó. Gbogbo wa lè lédùn àpínkì ní òǹkárí fún, kò sẹ́ni tí ò gbé tiẹ̀ lẹ́ báyìí.
Bá mi, èmi ò ní wàhálà pẹ̀lẹ́ nìkankan. Bí mo ṣe wà yìí, ọba òbẹ́ nìkan jà ní mi, ọba ń kí gbogbo lé.
Lóòótọ́?
Bẹ́ẹ̀ ni bá mi.
Káyọ̀ tó bírèkì sí o, kọ̀mọ̀ báyọ̀ jẹ́ àdúpẹ́ o.
Daddy mi, ẹ dẹ̀ ṣọ́ọ̀ṣà.
Kí ni sí ọ? Ọ sì mọ check balance mi. Mo ní wọn ò bá yàn jà.
Ṣebí question ní béèrè.
Mo ní wọn ò bẹ́ẹ̀ nìkankan jà.
Ọ̀dà èyí tó délẹ̀ yìí, àjọ yanjú ẹ̀ gbogbo wa náà ni.
Kọ́lé oṣó! Kọ́lé oṣó! Àwọn sọ́jà ni ọ́! Àwọn sọ́jà ni ọ́! Kọ́lé oṣó! Àwọn sọ́jà ni ọ́! Kọ́lé oṣó, jọ lọ, má bínú, jọ má bínú, mo mọ̀ pọ́rọ̀ mi ò kí ń ta. Ogun méjì ló wà, ogun ayé àtogun sójà. Ogun sójà ò ṣeé ṣe.
Kí ló ṣe kó ló ṣe máa sá fún sójà ní kéèkó?
Ẹ dákun, ṣé àwọn tẹni mọ sá fún rè?
Àwọn sójà rè.
Èmi Kọ́lé Oṣó.
Hey, hey, are you the bastard? Are you the bastard?
Ẹ dákun, kí ni ń wí?
Ẹ dúró náà, ṣé wọn lọ kidnap ìyàwó ọ̀gá wa?
Dákun òjò, àǹtí rẹ ṣé sójà lọkọ rẹ ni?
Ẹ ọ sójà lọkọ rẹ̀.
Gbẹgbẹgbẹ ní ẹsán jọ, wọn ní kó máa tẹ̀lé wa bọ̀n barracks.
Ta ló ní kẹ́ gbé wá báràkì? Ẹrù wèrè lèmi ẹ lè tù, ṣé òye yín ni? Sójà lèmi náà. Sójà ò lè mú sójà.
What do you mean? Kí ló mean? What's this nonsense?
Ẹ farabalẹ̀, ẹ rí lọ́tọ̀ pọ̀ lónìí kẹ́ tó lọ. A ní sójà lèmi Kọ́lé Oṣó.
Bọ̀bọ̀ ìdí sójà ooo chim.
Ṣé ẹ ti wá rí báyìí pé sójà lèmi náà? Bí n bá bá yín wí tẹ́lẹ̀, wọ́n pè sùfìlíànù, wọ́n pò ná sójà. Àmọ́ ní báyìí, bí n bá discipline yín, wọ́n pè sójà ná sójà ni. Ṣé ẹ ti wá rí pé mi kọ́ ni sójà ni mi báyìí?
Ẹ dúró ná, ọbẹ̀ sọ àrẹ di pẹ́lọ̀ lọ́wọ́ dàbí ọbẹ̀ máa pinnu kí ló kẹ́ tèmi?
Anyway, òkú ẹ àbá yí ẹ lẹ́ni pé kí n gbé wá ní barrack.
Fọlẹ́yìn ẹ wọ òrìṣà tàbí ọmọ náà tó yìnbọn lè sùn nínú yín ó pàpà wọ́n wá. Ṣé ẹ ti rí ìrànwọ́ báyìí?
Ẹ ṣe fún níbọn. Africa Magic ọlọ́wọ́ bá òkú bá ẹ.
Wọ́n ti wọ́n ṣe fún níbọn.
Ìgbà bó ṣe dánwó ẹ̀ náà.
Kò sí ìbọn lọ́wọ́ tẹ̀ náà mọ́.
Àgbẹ̀ tó bá mi serú rẹ̀ bó ti yẹ rẹ̀ bá rónì. Àlùkò tó bá mi dọ́rù rẹ̀ wò mo ti yẹ rẹ̀ bó sùn. Lẹ́gẹ̀lẹ̀kẹ́ tó serú rẹ̀ ìyẹ́ rẹ̀ ń bẹ nínú gbá ẹ fún láàfin èmi kọ́ lè so ẹ̀ dàdán mọ̀ níbo báràkì yìí tẹ̀ ti wá.
Lákúá ni, lákúá ni.
Lákúá lẹ ti wá. Ẹ ní kú dáadáa. Ṣé ẹ wá rí ní báyìí? Báràkì yóò tó áwà mélòó tẹ̀ fi débi?
4 hours ní wákàtí 4.
4 hours ní wákàtí 4. Ẹ wà má sì dé báràkì yìí ní báyìí. Bẹ́ẹ̀ ni.
Obey the left command. Are you mad? Follow me. How about this, sir?
Èmi náà ni mo ní.
Orí mi mà burú o.
Ó yá, ẹ mú ọmọ sí lọ.
Orí mi mà burú o.
Haba.
Follow me.
Gbàsíkẹlẹlẹ.
Follow me.
Èmi kọ́ lè sún ẹ̀gbọ́n fún. Èmi kọ́ lè sún ọmọ tó gbé. Ẹ̀gbọ́n sọ́mọ́lá ẹ̀gbọ́n fún. Bàbá sọ wà ní. Afirimọ́jó, Mádàrí kan, Asẹ̀málú, Sọjà kọ́lé oṣó, ṣẹ́ńsà. Haba gbàsíkẹlẹlẹ.
Ó tún gbé mi débẹ̀.
Bẹ́ẹ̀ni bá mi.
Sọjà kọ́lé oṣó, ẹ rí pórí lọ́mọ sí àṣelà báyìí, àṣeṣe àṣelà rẹ̀ sójà. Inú mi sì dùn. Aṣọ ọ̀hún tún wá dà lọ́rùn rẹ̀, kọ́lé oṣó.
Bá mi.
Àsìkò tó di sójà yìí, ó fi ya, ó fi ra.
Àṣẹ.
Ń bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, kò sẹ́ni tó kú mọ̀ pé àṣẹ sójà lórí rẹ̀. Àdàtọ̀ máa ń sá máa fi hàn pé akíkanjú ni ọ́. Àṣebọ̀n lọ́mọ yìí, ìbọn rẹ̀ ńkọ́?
Ìbọn mi bẹnu lé bá mi, mo ti tọ́jú rẹ̀.
O ti níbọn, o tún ládàá. Má jàyé lọ.
Bá mi, ẹ bá ń wí fálára. Bá mi, ẹ wí fàjèrò. Ẹ jẹ́ wọ́n mọ̀ pé mo ti di sójà o. Ibi ni wọ́n lérò pé àwọn ò ṣe fún mi. Bá mi, ire ló já sí. Mo jẹ́ wọ́n mọ̀ pé bámọ̀tẹ́kùn bá ń lọ tó ṣe kòǹgẹ́kùn, kò sí gírì awóráwo ni o. Bá mi, bógun bá dogun bókòbókò, èmi kọ́ lè sọ ni kí wọ́n pè ó gbá lórí mi. Mo ti gbé máa tọkun ojú ti nítọ̀ àwọn tí ò gbé bẹ̀rù ló ń jọ lójú. Àwọn tó gbàrò làǹbọ̀ ẹ lọ bí wọ́n. Hábà àsìkẹlẹ́lẹ́.
Ẹni tó kọ́kọ́ kọlà ìkà ní í ṣe ìbàjẹ́ dẹwà lódòge.
Bẹ́ẹ̀ ni bá mi.
Ẹ̀yìn n tí mo fẹ́ o ṣe rè sórí bọ́ọ̀ bá ti kọ́ báràkì, gbogbo àwọn ọmọ wẹ́rẹ́, àwọn ètí wọn bá ń sojo, torí ẹni tí ó sojo kò fòun sákin, ètò bá ti sojo ká máa tì mọ́ gàdúrúmù, ọkọ̀ gàdúrúmù sí àyìn àbá tí a kọ́ gàdúrúmù, àmọ́ gbowó lọ wọn ìta bá fẹ́ sílẹ̀. Ètí ìyá rẹ̀ bá wá ní bóun tí òun ti jẹ́, àmọ́ gbé bọ̀ kóòtù tá a ti dájọ́ èrè.
Ẹ̀fún. Tọ́lání, is this you? Èmi ni Ẹ̀fún, thank you so much. Mi mọ̀ nǹkan tó ṣe, àmọ́ mo gbọ́ pé wá sí ibi tí Richard fi mí sí. Àtìgbà inú rẹ̀ ti ṣe yamayama. Òun náà ló tú mi sílẹ̀ lẹ́yìn tó ní pé kí n máa lọ. Am I dreaming? Yes, what? Thank you. Thank you.
Hello. A ní mo fẹ́ bá àwọn first lady dájọ́. Àjọ àwọn kẹ́sì. Ṣé ẹ ti gbọ́ ohun tí mo sọ? Ọ̀dà.
Ẹ káàsán. Ẹ dákun, ṣé lòlúgbọ́n la wà yìí?
Ìlú Àrẹ̀sà ni. Àbẹ́ mo gbọ́ ìbéèrè àgọ̀ tí ń bi mí léèrè. Jáǹkó ẹ̀sán. Sì àtàmọ́ra.
Ẹ̀bùn tí mo fẹ́ fún yín lélẹ́yìí, ẹ gbà. Ohun tí mo fẹ́ fún yín nìyí tí mo fi dá yín dúró.
Góòlù.
Bẹ́ẹ̀ni, góòlù ni. Mo mọ̀ pé ohun tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù ni, torí rẹ̀ mo ṣe fún yín.
Bóòlù ló ṣe mọ̀ pé mo nífẹ̀ẹ́ sí góòlù? Ẹ̀ ń sẹ́ ẹ̀ mọ̀ mi rí ni tó fi fún mi ń góòlù.
Ọjọ́ kan níná máa ń mojú gì, kò di dandan tí n bá mọ̀ yín rí.
Ọmọ ṣeun o. Yẹ! Mo dáná. Mo dáná. Where I travel go? They give me good and collect good.
I say make I come, I say I no come. Where I come travel go? Ọ̀daràn òun kò mọ wà yìí. Elédùmarè, abeg, save the woman, abeg. Save me, wey be this? Mo mọ̀ dáràn o.
Ẹran tí ọká bá fẹnu sọ nígbó, ẹnu ọká ní kú sí. Àbámọ́dá ò ní dá tiẹ̀ kó mọ̀ṣẹ́. Ó ń fà ó ṣeun tó o bá mi fà wá.
Who be you na? Tàtúlẹ̀ yín. Èmi lọ́wọ́ adé táwọn ọ̀tá wa wá pọ̀ bí ọ̀tá àbọ̀n báyìí. Why the enemy plenty like bullet? Tàtú ni yín, ta ni you be you? Ta ni ọ́, ta ni ọ́ nú ayé? Adé, ta ni yín nú ayé sẹ́ẹ̀mẹ́tẹ́gbẹ́ ni? Èmi ò sọ́bọ́lá, ọmọ sọ́bẹ̀ ni.
No, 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 tó tó ó tó ọ. Bí kú bá ń sọ̀rọ̀, àrùn ò gbọ́dọ̀ gbìn.
Ntọ́kàn sí. Èmi náà sì mọ̀ fílà rẹ̀ ń fi ya fọ́tò kí n má rí mu. Onípàǹpẹ́ ayé, ẹ bá fi pàǹpẹ́ mọ́mọ́ mi. Bọ̀rọ̀bọ̀rọ̀ ló ní ẹkùn yọ ẹ̀fílẹ̀ òdì àdáni. Ẹ dákun, ní mo lẹ fún wa.
Ẹ fi ẹ fún lẹ́fún, máa yanjú ẹ. Báà mi, ó ti dogun o. Ó ti dogun, ó ti di wọ́wọ́wọ́.
Ọwọ́ ìpẹ́ sáàkè.
Bẹ́ẹ̀ mọ̀ pé mo ti di sójà. Ó yá.
A jẹ́ pé torí ìjà.
Richard! I can explain, Richard. Wait, wait, let me explain. Oṣuwale, my brother.
Ẹni tí ẹ jẹ́ kọ́kọ́ parí olóbùkún ọlọ́jà bá tó da gbogbo rẹ̀ lẹ̀. Ẹni tó dàbìlù àwọn tí mo fẹ́ gbàlà lé tó da àbìlù náà padà sí mi, òun rẹ̀ ó ní ẹ kọ́kọ́ pa.
Fara rẹ balẹ̀.
Ó ní ẹ kọ́kọ́ pa bàbá.
Fara rẹ balẹ̀.
Síwọ́n èèyàn ni.
Ṣé ò rí pọ́ọ̀kù lójókòó yìí ni?
Mo fẹ́ kẹ́ ẹ pa pátápátá ni.
Ó ti kú, ó ti kú, kẹ́kọ̀ọ́ fi jóògùn làyà ló kù. Kò sí tẹ́lẹ̀ yóò ṣe mọ́. Òkú rẹ̀ ló ń wò lẹ̀ yìí. Sórí káì afẹ́fẹ́, ìjì tó ń jà yìí kò fẹ́ gbé gẹdú, èèyàn ló fẹ́ gbé.
Ó torí wọ́rọ́ tí wọ́rọ́, ó torí wọ́rọ́ tí wọ́rọ́, òkú àyà kì í gbọ́, òkú àgbò kì í kàn, ìràwé tó jáde odò ó ṣe kí. Ó torí wọ́rọ́ tí wọ́rọ́, adábìlà.
Káì káì, àdáwọlé ni ní àbẹ̀kú dídí ṣèbí alẹ́ mi nígbà tá a lè rí sá tani jẹ́ fìdí kéńké kọ̀ọ̀ká lójú. Ọmọ òkè ní àbúrò yóò gbọdọ̀ dúró, igbó tó bá dúró agbóná tagbatagbà, òkè tí ó dúró ẹgbọ̀n nìyí.
Lulẹ̀ ilẹ̀ gidigidi yìí, ilẹ̀ bàrà lulẹ̀.
Ewọ sójà ní mi. Ṣọ́nsọ́.
Sọ́jà ojú ògùn la ojú ògùn la ti máa fi ẹ̀yìn ẹ̀ mọ́ tẹ̀ kó.
Àti rílọ́lù, àti rílọ́lù, àti rílọ́lù, olúlọ́lù olúlù, olúlọ́lù olúlù, olúlọ́lù olúlù.
Ó ti sábà ló fẹ́ jẹ́ sí lọ rẹ̀ báyìí.
Òkú ò lè sùn, òkú ò lè wọ́.
Ewọ ká tó pàjẹ́ òkú ẹsẹ̀ rẹ̀ ó pè mẹ́ta. Ewọ òrìṣà ẹgbẹ́ mẹ́ja ẹ̀ ń jẹ́ gèrè ẹ̀kọ́ wọ yóò táwọn kẹ́kùn ẹ̀ ń kàn sọ́mọ́jìjì ẹyẹ lẹ́yìn jẹ́kẹ́ yóò fò àkọ́kọ́ lọ́nà ló ń gbé kíkú ọ̀bá polóbùrò òun ò ní sinmi orí kan.
Kọ́lé sọ
Délẹ̀.
Ṣọlá.
Ẹ rí gbàsíkẹlẹlẹ lónìí. Ẹ dẹ́ èsù mọ̀. Ẹ dá èsù mọ̀. Ẹ rí gbàsíkẹlẹlẹ lónìí.
Pàjẹ́ ògùn ẹsẹ̀ ó pè mẹ́ta. Ìdí òní gòkè lọ́pọ̀bọ́ ọlọ́kẹ́dùn òní rìn lẹ̀ kí ẹ tó sọ lọ́dọ̀ tán ọ̀nà ó jìn.
Onígbìnrin, ọ̀làgbìnrin, ọmọ onílẹ̀ oníjì, ọ̀làkì, ọ̀nà nílẹ̀ yẹn nìkan.
Onígbìnrin, Ọ̀nà
Olúwọ̀wọ̀ àwọ̀ ibú àpáríbìtì àwọ̀ ìkọlà àwọ̀ di méjì àwọ̀ mìnìkì.
Oṣuwade, má ṣe báyìí. Oṣuwade. Báyọ̀, agbára mi ò gbé mọ́.
Ẹ ọmọ mi pè mí.
Bẹ́ẹ̀ni.
Olúwọ̀wọ̀ ti wòwò.
Ọba bá a sikẹlẹlẹ. Ilẹ̀ àwọn ọ̀gá mi.
Ọmọ mi. Olùkúmọ̀gbé àdó, àjàhọ́rán mi họ́rán, àgbẹ̀dúgbò orí ìtẹ́, àwọn mẹ́rẹ̀ pẹ̀rẹ̀ pọ̀, àjàhọ́rán mi họ́rán, òní kú ọmọ.
Ọ̀sàkàrà oníkàrà oníkàrà kìlú wọ̀lú oníkàrà kọ́rọ̀ tẹ́lẹ̀sẹ̀ wọn àgbẹ̀bọ̀ ọ̀pá níjọ́ tó lù wọ́n pa gbogbo ọ̀pá òní pa gbogbo àkọ́kọ́ pa gbogbo ọ̀pá ògbélé agogo ọmọdún ìwọ wọn kàṣàkọ́ wọn lọ́rùn.
Àgbẹ̀dúgbò
Kai, you don cast am.
Ẹgbẹ́ orówó.
Ọ̀ya, yóò fọ́ọ̀lù náà. Fọ́ọ̀lù náà ojú ẹ̀sìn yọ ni.
Àbùtán ló
Yóò fọ́. You don cast am pátápátá. Mọ́tò don jam ẹ.
Gbogbo ń tọ́ bá wí ọ̀fọ̀ ni.
Express lọ lọ ó kù dé àná.
Òní mádèrè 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 ọ̀la wọn ó dòkòtò, wọn ó dòkòtò.
Susi.
Súnsọ̀hún kì í jẹ́ kómi abẹ́ ẹ̀tọ́ nísìnyí.
Iná lọ́gbà òní wọn kọlu wọ̀lú ọ̀la wọn kọlu wọ̀lú ẹnu ẹnu nìyà kì í fi kọlu wọ̀lú ẹnu ẹnu. Tọwọ́ rẹ̀ bọ́ àgbàbà sùn, tọwọ́ rẹ̀ bọ́ ọ̀rọ̀ bọ́.
Ó ti lọ. Make I take this one dey go.
Mọ̀tẹ́tẹ́.
Make I take Olóògùn yìí ni.
Eléyìí gangan lolóògùn kúta. Wọ́n ni wọ́n.
Ó ṣòfò ayé bó ṣe wà.
Bẹ́ẹ̀ báyìí.
Báyìí ó bọ́ọ̀dù wọn fi tàn mí wá àyìn. Olóògùn.
Nígbà tó ti mọ́wọ́ náà la. Eléyìí tó ti ọ̀ ní ṣe bẹ́ẹ̀ mọ̀ láyé.
Bẹ́ẹ̀ ni ẹ bá pa.
Wọ́n bá táyé wáyé o.
Báyìí sọ rí rẹ̀. Báyìí ó ti lọ.
Ṣé mo bá ní ọmọdé bẹ́ẹ̀? Ṣé ní ọmọdé bẹ́ẹ̀?
Ọmọ mi. Ó sọ wà ní. Ó sọ wà ní. Ó sọ wà ní. Ó sọ wà ní. Ẹ fún di mímú ilé yá. Báàbí o.
Ta ló sùn ẹ bá jì? Ilẹ̀kùn ẹ bá ń sì.
Kí ni ẹ gbà mí, kí ló ṣẹlẹ̀?
Báàbí.
Kí ló dé?
Ẹ bá ń jí.
Kí ló sọ?
Ó kú lọ́jọ́ ogun ni o.
Oṣù wa ní.
Ẹ bá ń jí.
Yé! Ọmọ ọmọ mi o!
Pọ́ùn pọ́ùn pọ́ùn.
Ọmọ ọmọ mi o!
Ọmọ mi ẹ pọ̀fọ̀. Báàbí ẹ pọ̀fọ̀. Ẹ pọ̀fọ̀.
Ọ̀fọ̀.
Yes.
Yẹ ìrántí kan.
Not this time now, bàbá mi. Ah. Fúlàní dúdú, not this time na this man. Fọ̀fọ̀ now. Ah.
Bàbá ní kí
2 times 2 jí mọ́ sùn. 3 times 3 ta padà. 4 times 4 ojú wa dé padà wáyé ayé là gbé.
Ayé là gbé oṣó.
Ayé là gbé ọ̀fọ̀ náà ni.
Yéé! Òjú o.
Ayé là gbé ọ̀fọ̀ ni. Ọ̀fọ̀ ayé là gbé.
Ẹ gbà mí o.
Òun dà kí ni? Ẹ wá. Kí ni? Àwọn oṣù wa nílẹ̀ òun dà.
Oṣù wa dé ọ̀rẹ́.